U mi fa? U mi fa blok?
Shigan Records.
Hey. Safi safi wo doo. Hey. Safi safi wo doo. Hey. Safi safi wo doo. U mi fa blok? U mi fa? Bagger, winsi a nái go. Safi safi wo doo. Safi safi wo doo. Safi safi wo doo. Wooko taanga da yu o doo. Tyai moni meke wo doo. Safi safi wo doo. Safi, safi safi wo doo. Safi safi wo doo. Wooko taanga da yu o doo. Tyai moni meke wo doo. Kande a mi style den lobi of mi nen, of den drip di mi e pusu, yeah. Mi ná nyan pepe, ma mi libi pepe. Problema e kon, ma anga Gadu o seti en. Kande yu o teli mi, of yu o teli pasa. Mi libi a fu mi, mi nái kengi gi sama. I kan yaki den o daai kon baka. Soso fu di den wani holi ya baka, shit. We have Kalashnikov en Glock. Bey, no one fi dem we trust. Moni go supel, ma taanga fu kon. Gadu, mi sabi mi libi bun gi mi pardon. Mi libi a libi fu a staati plus mi lobi a moni, dus na mi mu sabi fa o kon. Hey, hey. En mi hope yu e fii mi. Gi den wicked wan noiti mi e siibi. Dati mi nigga fu mi, mi á e biibi. Gi den paiman fu Gadu ya man kibi. En den paiman fu sondu na dede. Ná fegete holi dati a ini ede. En den plan fu mi bigi moo mi ede. Mi á wani dede, mi nái feele fu dede. Winsi a nái go.
Yeah, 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 yeah.
Safi safi wo doo. Safi safi wo doo. Yeah. Safi safi wo doo. Wooko taanga da yu o doo. Tyai moni meke wo doo. Safi safi wo doo. Safi safi wo doo. Safi safi wo doo. Wooko taanga da yu o doo. Tyai moni meke wo doo. Efu wo drip, da kon drip pasa. Wo suku a moni, da wo suku en pasa. Soso ice mi kapu mi kon gandi. Mi á na kau ya ma poti mi a gasi. Efu mi siki mi á koli na moni a mi deesi. Riseke sulu ma poi tan wan peesi. Sondee moni boi meke ensi. Hey, Saamaka nenge doo baka, den ta si di moni, den ta kuli an baka. Hii den meke den pidi sa den ke kon baka, yeah, yeah. Hey, te den si mi da den sikin e teke faya, dati wani taki den e bron. Mi no doro pe mi mu doro, ma mi de leti dya e kon. Hey. Biga, safi safi wo doo. Safi safi wo doo. Safi safi wo doo. Meke moiti da yu o doo. Hey, tyai moni meke wo doo. Kande a mi style den lobi of mi nen, of den drip di mi e pusu, yeah. Mi ná nyan pepe, ma mi libi pepe. Problema e kon, ma anga Gadu o seti en. Kande yu o teli mi, of yu o teli pasa. Mi libi a fu mi, mi nái kengi gi sama. I kan yaki den o daai kon baka. Soso fu di den wani holi ya baka, shit. Safi safi wo doo. U mi fa, u mi fa blok? Yo. Hey, baga moni. Yo, Dono. Hey. Safi safi wo doo.